Audio Jungle. Audio Jungle.
Ẹ káàsán, ẹ̀sìnkò dédé àsìkò yìí jákèjádò àgbáńláyé níbi tẹ́tí náà fọ̀ní láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí ìgbìyànjú àti sojú ìwòran yín láti kànnì yìí. Olúṣọlá Oyènẹ́kan ló ní ìròyìn yín. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó inú ìròyìn náà. Ẹ̀dínkù ti ń bá àwọn tí wọ́n jẹ́ olùkọ́ ní àwọn ilé ẹ̀kọ́ fásitì jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà látàrí jíjàpá. Ìkan nínú àwọn ọ̀gá ọlọ́pàá ti gbẹ́mìí mì níbi ìjàmbá ọkọ̀ eléyìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kebbi, tí ó sì jẹ́ kí àwọn èèyàn mẹ́sàn-án míì kí wọ́n ní ìpalára. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Imo ti fìdí ìṣẹ̀lẹ̀ kan múlẹ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú ikú ọba aládé kan. Ẹni tó jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Ẹdó ti ní kò sí ẹni tó lè dá wọn dúró láti díje dupò sí ipò gómìnà lọ́dún tí ń bọ̀. Ẹ̀mí èèyàn kan ló ti lọ sí ìjàmbá ọkọ̀ àjàgbéjò eléyìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àwọn fásitì lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ sí ní ìdojúkọ bí àwọn tí wọ́n jẹ́ olùkọ́ fásitì ọ̀hún bí wọ́n ṣe ń kéré níye níye sí i ní gbogbo ìgbà, látàrí bí púpọ̀ nínú wọn lẹ́gbẹ̀ẹ́gbẹ̀rún bí wọ́n ṣe ń kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí kó tó di àsìkò ìfẹ̀yìntì wọn tí wọ́n wá ibi tílẹ̀ ti tẹ́jú lọ sí òkè òkun. Àgbáríjọ ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì ọ̀hún, ìyún ASUU, àwọn ẹ̀ka gbogbo òun náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe sọ àwọn ọ̀rọ̀ yìí látàrí àwọn ìfọ̀rọ̀wérọ̀ èyí tí wọ́n ṣe pẹ̀lú wọn ní ọjọ́ Àìkú Sunday. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ wípé àwọn ilé ẹ̀kọ́ fásitì jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà ni wọ́n ti ń fojú wòye àdínkù ilé tó dé bá àwọn olùkọ́ fásitì, ìyún àwọn lẹ́kítọ́rà wọn. Àgbáríjọ ẹgbẹ́ àwọn ASUU ẹ̀ka ti fásitì Usmanu Danfodio èyí tó wà ní ìpínlẹ̀ Sokoto òun náà ni wọ́n ti kéde wípé àwọn nílò olùkọ́ eléyìí tí yóò tó 100 olùkọ́ tí fásitì Gusau èyí tó wà ní Zamfara, táwọn sì kéde wípé àwọn nílò olùkọ́ eléyìí tó tó 1,000 olùkọ́ fásitì lẹ́yìn ìgbà tí púpọ̀ àwọn ènìyàn tí wọ́n ti fi ilé ìkẹ́kọ̀ọ́ ọ̀hún lẹ̀. Kódà nínú àtẹ̀jáde ọ̀hún, fásitì èyí tó wà nílùú Abẹ́òkúta, èèyàn FUNAAB, wípé àwọn náà ti pariwo rẹ̀ síta wípé àwọn nílò àwọn olùkọ́ eléyìí tó lé ní 350 olùkọ́ láti lè máa jẹ́ kí àwọn ìkẹ́kọ̀ọ́ wọn kó máa tẹ̀síwájú bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn ilé ẹ̀kọ́ fásitì míì tí wọ́n ṣe kéde rẹ̀. Ẹni tó jẹ́ alága àjọ ọ̀hún, Olúṣẹ́gun Àgàgó ti fásitì Òkìtìpupa èyí tó wà ní ìpínlẹ̀ Ondo, àti dókítà Rótìmí Ọlọ́runṣọlá, àwọn náà ni wọ́n sọ pé púpọ̀ púpọ̀ àwọn tí wọ́n jẹ́ olùkọ́ àti tí wọ́n ń ṣe olùkọ́ tí wọ́n jẹ́ òṣìṣẹ́ fásitì ni wọ́n ti fi àwọn fásitì ọ̀hún sílẹ̀ látàrí wípé àwọn fẹ́ jápa lọ sí orílẹ̀-èdè míì. Bí ká máa ṣàmì àdúrà wípé bọ́bá ti ń gbàdúrà fún ọ pé àmì jáde lọ́jọ́ tí ebi ń pọ̀nà. Ìkan nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò ti ọlọ́pàá tó jẹ́ inspector ti ẹ̀ṣọ́ aláàbò ọlọ́pàá ti ìpínlẹ̀ Kebbi náà ni wọ́n sọ pé ó ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra látàrí ìjàmbá ọkọ̀ eléyìí tó ń kó àwọn ọlọ́pàá tí wọ́n fẹ́ lọ ṣe iṣẹ́ ìwádìí kan níbi tí ìjàmbá ọkọ̀ náà tó ṣẹlẹ̀. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kebbi, ìyún Nafiu Abubakar, òun ló ti sọ lójú ilé lọ́jọ́ àìkú Sunday àná. Níbẹ̀ ló ti sọ pé ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ọ̀hún òun náà ló wáyé lójú òpópónà Kókó Jẹ́gà níbi tí ìkan nínú àwọn táyà ọkọ̀ ọ̀hún náà tó fi bẹ́ Tí ó fi mú kí ọkọ̀ Toyota Land Cruiser ọ̀hún eléyìí tí wọ́n ń gbé lọ tó fi yí ní ìgbà mẹ́ta kó tó di wípé ọkọ̀ ọ̀hún náà kó tó lọ́lẹ̀. Nígbà tí wọ́n kọ ìròyìn náà léde, òun náà lọ fi lélẹ̀ wípé ìkan nínú àwọn ọlọ́pàá ọ̀hún, òun náà ni ó ti gbẹ́mìí mì, èyí tí wọ́n porúkọ rẹ̀ ní ACP Suleiman Sade, àti àwọn mẹ́sàn-án míì tí wọ́n fi farapa yánnayànna. Ikú tó bá ń pojú gbani báyìí, òwe náà ní pa fúnni. Èyí náà ló dífá fún bí ohun tó ń ṣẹlẹ̀ sáwọn aráàlú náà ó ṣeé ṣe kó ṣẹlẹ̀ sáwọn tó jẹ́ olórí ìlú náà. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Imo ti fìdí ìṣẹ̀lẹ̀ eléyìí tó burú jáì múlẹ̀ níbi ìkọlù àti ìpànìyàn eléyìí tí wọ́n ṣe sí ọba aláyélúwà kan eléyìí tí ó jẹ́ ọba agbègbè Òtùlú Àmúmara, eléyìí tí wọ́n ní wọ́n kọlù agbègbè rẹ̀ eléyìí tó jẹ́ ó wà ní ìjọba ìbílẹ̀ Ezinihitte Mbaise ní ìpínlẹ̀ Imo. Gẹ́gẹ́ bí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ náà wípé àwọn agbébọn kan náà ni wọ́n ṣe ìkọlù sí kábíyèsí yìí tí wọ́n sì pa ọba ọ̀hún. Nínú àtẹ̀jáde eléyìí tí abẹnugan fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ náà fi léde, Henry Okoye, ó ní ọba aládé ọ̀hún òun náà ni àwọn agbébọn ni wọ́n jí gbé ní ọjọ́ 25 oṣù táwa yìí ọdún 2023 tí ń ṣe ọjọ́ Sátidé Àbámẹ́ta ìjẹta, ṣùgbọ́n tí wọ́n sì rí àgọ́ ara rẹ̀ níbi tí ò sẹ́mi lára rẹ̀ lẹ́yìn wákàtí 24 ní agbègbè tí wọ́n pè ní Mbutu ní òpópónà Mbutu yìí níjọba ìbílẹ̀ Aboh Mbaise. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde èyí tó tọwọ́ kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún jáde, Danjuma Aboki, òun náà ló ti bẹnu àtẹ́lu irú ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún tó sì ṣèlérí wípé àwọn ṣetán àti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí láti mú àwọn oníṣẹ́ láabi ọ̀hún náà jáde. Igbákejì gómìnà ìpínlẹ̀ Ẹdó, èèyàn Comrade Philip Shuaib, òun náà ni ó ti kéde ohun òtítọ́ inú rẹ̀ lórí àti díje dupò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ẹdó ní ọdún 2024 eléyìí tó ń bọ̀ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, ìyún PDP, tó sì kéde wípé kò sẹ́nikẹ́ni tó lè dá òun lọ́wọ́ kọ́ àti gbé irú ìgbésẹ̀ náà. Igbákejì gómìnà ìpínlẹ̀ Ẹdó yìí, òun náà ló jẹ́ kí eléyìí kó di mímọ̀ níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ kan ní gbọ̀ngàn Bishop Kelly Center èyí tó wà ní Benin. Níbẹ̀ ló ti ń sọ wípé òun náà ni òun ti mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan tóun sì ti ní òye, kódà òun ti ní àwọn ìmọ̀ eléyìí tóun ní ìrírí tó tó 30 ọdún nínú òṣèlú, tóun tún náǹfààní láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú gómìnà Godwin Obaseki láàrin ọdún 7 sẹ́yìn láti lè mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ ọ̀hún, pé bóun ṣe ń wọra òun, òun lòun yẹ ní ẹni tó yẹ kó wà ní ipò náà, tó sì kéde wípé kò sí Dáúdà kan tó lè sọ wípé kí ni òun yóò dà tàbí ẹnìkan tó lè yọ òòka eléyìí tí ń bẹ lọ́wọ́ olóòjé òun. Ìṣẹ̀lẹ̀ jàǹbá kan eléyìí tó ṣẹlẹ̀ lójú òpópónà Gbàgádà ní ìpínlẹ̀ Èkó lọ́jọ́ Sátidé Àbámẹ́ta pẹ̀lú ọkọ̀ àjàgbé àgbé epo pẹtiró kan, òun náà ni wọ́n ti fi àkọọ́lẹ̀ lélẹ̀ wípé ó ti gbẹ̀mí lẹ́nu ọmọkùnrin kan èyí tí wọn ò tí ì mọ ẹni tó jẹ́. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò tó rí sí lílọ bíbọ̀ ọkọ̀ ní ìpínlẹ̀ Èkó, ìyún LASTMA, òun náà ni wọ́n tètè débẹ̀ láti lè dóòlà awakọ̀ ọ̀hún. Nínú àtẹ̀jáde eléyìí tí ẹni tó jẹ́ abẹnugan fún iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò LASTMA ọ̀hún tó fi léde, Adébáyọ̀ Taofiki, lọ́jọ́ Sátidé Àbámẹ́ta, òun náà ló sọ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló ṣẹlẹ̀ ní ibùdókọ̀ Báràkì nítòsí ilé epo Total filling station ní ọ̀nà Anthony Òkè Bridge ní Gbàgádà. Ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló ti ṣẹlẹ̀ Tí wọ́n sì sọ wípé wọ́n tètè dóòlà awakọ̀ ọ̀hún lọ sí ilé ìwòsàn eléyìí tí ó súnmọ́ ìtòsí wọn. Kí n dùn kó pọ̀ báyìí, ṣókí náà lọ́bọ̀ òge. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ò ní ju báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé, fún àwọn ìròyìn síwájú sí i àtàwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan, ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo: lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, lójú òpó Instagram, gbàgede ìmọ̀_22. Yóò ṣe ṣe kí a tó máa lọ, ẹ̀já gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn fásitì ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kéde wípé àwọn ti nílò àwọn olùkọ́, bí àwọn ọ̀pọ̀lọpọ̀ olùkọ́ ní fásitì bí wọ́n ṣe ń jápa kúrò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìkan nínú ọ̀gá àgbà àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Kebbi, òun náà ni ó ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra lẹ́yìn ìjàmbá ọkọ̀ eléyìí tó ṣẹlẹ̀ tí àwọn mẹ́sàn-án míì sì farapa yánnayànna. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Imo ti fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ lórí ọba aládé èyí tí àwọn agbébọn tí wọ́n ṣekú pa. Igbákejì gómìnà ìpínlẹ̀ Edo, Philip Shuaibu, ti kéde wípé òun ṣetán láti díje dupò sí ipò gómìnà tí ó sì sẹ́ni tí ò dáhùn lọ́wọ́ kọ́. Látàrí ìjàmbá ọkọ̀ èyí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó pẹ̀lú ọkọ̀ àjàgbé ejò eléyìí tí ń gbé epo pẹtiró, òun náà ni wọ́n ní ó ti ṣekú pa ọmọkùnrin kan. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù bá lọ fún tọ̀sán òní. Olúṣọlá Oyènẹ́kan lóníròyìn. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá, ẹ máa yẹ́sẹ̀ o.
Audio Jungle. Audio Jungle.